Ọkọ ìyàwó, lójú ìyàwó yín àti lójú gbogbo èèyàn, ẹ bẹ̀bẹ̀ fẹ́ abẹ́ ẹ bẹ̀bẹ̀ fẹ́.
Abẹ̀bẹ̀ fẹ́ o.
Ọkọ ìyàwó, ọkọ ìyàwó, ọkọ ìyàwó kọjá wálé. Ọkọ ìyàwó, òrùka ìgbéyàwó yìí yóò ṣe èdìdì ìgbéyàwó ẹ̀yin méjèèjì. Ó yẹ ẹ gba òrùka o, ó yẹ fi síyàwó yín lọ́wọ́.
Òkìkí Ọlá, wọ́n ní ta lẹni tó ń bẹ sọ̀rọ̀ lórí fóònù tó lè receive call wájú mi? Ẹ and you walk out on me. Òkìkí is unfair.
Kí ló fẹ́ kí n ṣe? Gbogbo ọ̀rọ̀ tó ń sọ ò ní ìtumọ̀ ló jẹ́ kí n kúrò wájú ẹ̀ náà.
Èmi. Ha! Òkìkí Ọlá. Òkìkí Ọlá wà á lọ. Bẹ́ẹ̀ ò dẹ̀ mọ̀ mí o. Ó dẹ̀ mọ̀ mí tí mo bá bẹ̀rẹ̀ wàhálà mi nínú ilé yìí o. Torí kòkò ní gbomi, kó gbẹ̀yìn kó tún gba ṣọṣọ. Kí ló dé? Ó dẹ̀ ti fẹ́ sọ mí di wèrè nínú ilé.
Madam, are you done talking?
Ní èmi náà.
Yes. Goodbye.
Ee, ó mà ti ń lọ. Ẹ kò sí wàhálà, máa lọ. Ilé làkó tí ń jókòó dèjì. Nínú ilé náà ni wàá bá mi ṣó o ti gbọ́, wàá gbà. Ẹ ń sìn ọ́ ní. Wọ́n bí yín dá.
Ilé o, ilé kótópó. Ilé o, ilé kótópó. Òkìlẹ̀ mo kágò nínú ilé yìí o. Àgọ́ àgọ́yàfẹ́ ní tó wọlé. Mo kí takọtabo nínú ilé
Mo lẹ wá lọ látàárọ̀. Mo ti ń pe nọ́mbà yín over 2 hours. Nọ́mbà yín ò lọ.
Ọba 5 hours fi nílẹ̀ wo èmi ọmọlú àdúgbò tí ń yó. Ẹ̀bẹ̀ kọ́ ọmọ wa lọ, wọ́n bá ní sùúrùkì lọ níbi tí ń ti rẹ́kọ̀ mo rìn tí àgbo bẹ̀m̀bẹ̀ òjìyà tó bí o. Nǹkan kan ládùúgbò yín o. Èmi ọmọ pé bá àdúgbò yín ti rí nìyí.
But daddy, látọjọ́ tẹ́ ti dénú ilé, ṣé ẹ ti bọ́ta fúnra yín lọ ra nǹkan ni? Ẹ lè rí i pé wọ́n ń polówó ẹ̀kọ́ àkàrà. Ẹ lè rí yẹn lẹ́fàrómẹ́ǹtì wa, estate lẹ́wà.
Ǹjẹ́ àdébí a máa gbé báyìí? Torí kí ni tí mo mọ lánàá má jẹ́ ń parọ́ fún ọ, obìnrin mi. Torí nígbà tí iná mi kàn ṣànrànrànrànràn mo ní kíní yìí dé, kíní aláwo ti fi tẹ́ ní máa ṣègbọ̀nsẹ̀ sí. Mo bá bẹ jẹ́ ní pẹ́tẹ́pẹ́tẹ́. Mo ní àwọn òwe kọ́ máa tán dàbí ti tòní mọ́. Ìnìmọ̀ bọ́ta pé n bá bọ́ta fún ara mi, ń sì lọ ra ògì tó kan. Tó bá ti kan bẹ́ẹ̀ kì í wá ṣúgà mọ́. A jẹ́ pé gbogbo ohun tí ń kan báyìí ọmọ ló gbé mi débi. Tí ì bá aṣọ mọ́, wọn àti kàn kó mi sínú ṣáàgó. Ẹ dákun, kí á ní ìyàtọ̀ báyà àtàgòdì? Ẹ́ kí ní ìyàtọ̀ báyà àti lágbóńdókò? Ẹ tí wọ́n bá polówó nǹkan kò sí pé tó ọmọ ìyá látẹ̀ra rè, ọmọ àbẹ̀wò rè, ká pàdé ara wa lójú ọ̀nà. Wọ́n máa wá kankan o. Obìnrin mi, má jẹ́ n fọ̀rọ̀ ọ̀lẹ̀ sọ̀rọ̀. Kí ó dé? Tọwọ́ àrọ̀ bíi ọ̀pẹ tí ń nẹ́mú báyìí. Wo àti ta ni?
Daddy, ẹ wò, kò sí nǹkan kan mọ́ wa òkè.
Ọwọ́ òkè. Dákun, baálé ẹ̀ ńkọ́?
Ẹ wò, ó ti lọ ibi iṣẹ́ látàárọ̀.
Àwọn kí mi ti jáde látàárọ̀. Àwò, ó sì lákòókò tí dé, kò ní pẹ́ dé. Ìfẹ́. Bọ́kàn tèmi náà ti máa fa olólùfẹ́ mi ń gbà náà ni. Gbogbo ẹ tó di fọkànmọ́yọ̀ wo fọkànbalẹ̀ tó gbọ́. Kò ní. Àwọn kìnìún ló ń wò. Àwọn àmọ̀tẹ́kùn ló ń wò. Ọwọ́ àmọ̀tẹ́kùn òun náà ń wò. Àwọn ẹranko ẹranko náà wà ń wò. Kò ní káyọ̀ òkè bí. Àwa yóò sí. Tí ìbá wọlé ìjọ tí ò ní ọmọ.
Àmọ̀tẹ́kùn ni o. Kìnìún olólàájú àpẹẹrẹ ọ̀rọ̀ ti hẹ́ pàkó ọ̀pẹ́ ewa. Àwọn ẹranko máa fojú ara wọn rè mọ́nà gbó. Filẹ̀ kìnìún olólàájú àpẹẹrẹ láì.
Ọlọ́run, aláàánú ni ẹ́. Contract tí mò ń bìdì fún yìí, Ọlọ́run ò dẹ̀ jẹ́ kó jẹ́ tèmi. Bó tiẹ̀ jẹ́ pé àwa bíi 10 là ń struggle láti rí contract yìí gbà. Ọlọ́run jọ̀ọ́ jẹ́ kó jẹ́ tèmi. At least màá lè ṣe one or two things. Irú ìyàwó mi lélẹ̀ kò ní mọ́tò. Màá tiẹ̀ lè ra mọ́tò kékeré kan fún un. Business ẹ̀ náà tí ò ṣe dáadáa, màá lè fún bóyá bíi 5 million. Business yẹn á lè boom. Èmi náà lè ṣe one or two things nínú ayé tèmi náà. Ọlọ́run bó lójú ẹ wà. Jẹ́ kí contract yìí jẹ́ tèmi o.
Ìwọ lọ. Kí ni mo mọ̀ tó Kìkì Ọlá ń rò tó dákẹ́jẹ́ báyìí? Ẹ́ mo wà very sure pé ọ̀rọ̀ obìnrin olùkìkí Ọlá ń rò tó fi silent tó báyìí. Ìkẹ́ Ọlá, Ìkẹ́ Ọlá, ó ní láti tètè máa jábọ̀ bọ́ ìlójú jẹ́ o. Kó mi mọ̀ bá àtẹ̀yìn wọ gbé mi lẹ́nu. Òkìkí Ọlá.
Yes.
Kí ló ń rò?
Ẹ wá gbà mí ni. Wàá sì máa bí wípé kí mò ń rò. Jọ kí ló kan tiẹ̀?
Ẹ gbà mí.
Òkìkí Ọlá, èmi jọ sọ fún mi, ìfún wo ló wà nínú òròmọdìẹ táwọn òdì òkè ò mọ̀ tó fi ń sọ fún mi pé kí lèmi ń bí ẹ? Ó mọ̀ pé kò sí ronú kankan lórí ẹ̀ ju kó wọn máa ronú bó ṣe máa máa gbóbìnrin kiri up and down. Ah ah, ìwọ yìí kan náà ló máa lọ bí iṣẹ́ látago 7 àárọ̀, wàá dé láago 10 alẹ́, wàá parọ́ mọ́ tráfíkì. Bí tráfíkì ò bá sí, wàá ní táyà fọ́, kíní kan ṣe ń jìn. Òkìkí Ọlá, ṣé wọ́n fi ṣe ẹ ni? Ṣé wọ́n ìfọ́kùnrin pupa ni mo fẹ́ ẹ ni? Tá a bá sùn lálẹ́, ò nílé píkì kan ṣe ni wàá máa kọ́ tẹ̀, wàá máa kọ́ tẹ̀. Kí ló dé, Òkìkí Ọlá? Ṣé wọ́n ṣe pé obìnrin fún ẹ ni? Kí ló dé? Ṣe fẹ́ pa mí ni? Ṣé fẹ́ fún mi lápá tẹ́ńṣọ̀n sínú ilé ni?
Ìkíọ́lá, please, I don't have time for this.
Yes.
Jọ torí Ọlọ́run, let me be.
Ní èmi náà, Òkìkí Ọlá lèmi náà a wà ní time ni. Òkìkí Ọlá wà ní time ni. Tèmi àti ẹtìjọ́ tẹ̀sẹ̀ sí i wà ní time ni. Kí ló dé? Ṣó fẹ́ pa mí ni?
Okay o, tó bá ní I can't be, then I will let you be.
Àlọ́ ò lè bí. Òkìkí Ọlá ò lè bí. Padà wá bí báyìí mọ́ ló lè bí. Ṣé fault mi náà wà ní? Ṣé bí mo bá sọ̀rọ̀ yìí, ṣé mo ti lọ jù ni? Ṣé kí wàá lajú mi sílẹ̀ kó Kìkì Ọlá kó lọ gbóbìnrin mi lé mi lórí ni?
Ọkọ mi, Òkìkí Ọlá, olówó orí mi, má bínú, má bínú gbogbo wa tí mo ti ń wò sí látọjọ́. I'm ready to change for good. Jọ̀ọ́ ọkọ mi, olówó orí mi, jẹ́ ká dìde lọ nílé ká lọ.
Kí n bẹ́ẹ̀ wọ́ bo inú ilé yẹn. Why do you keep frustrating me? Ìwọ ni lánàá, ìwọ ni lónìí. Ṣé wọn ń fẹ́yàwó la fẹ́yàwó ni? Kí ni problem ẹ ná? Threatening lójoojúmọ́. Obìnrin sọ̀rọ̀ ẹ̀ náà. Ṣé màá kọ́ fẹ́yàwó ni tó jẹ́ kí n nísìnyí? Obìnrin sọ̀rọ̀ ẹ̀ náà.
Òkìkí Ọlá, máa ní sùúrù, máa ní sùúrù yẹn, máa ká lámọ̀. Ó yìí jásìkò tó bá ní ká máa bẹ̀ pé ká mórí ẹ̀ wá lé, àwọn máa bẹ̀ orí ẹ̀ máa wú, àwọn ní kó má jà mọ́, àwọn abọ́ṣọ ayé wa. Mi kó ẹ̀ jẹ o, mi kó ẹ̀ jẹ, mi ìfọ́ fún ẹ rárá. Ah, kí ló dé wá máa kágbára lẹ̀lẹ́kọ̀ọ̀kan? Ah, kí ló ṣẹlẹ̀ gangan? Kalẹ̀ mọ́ mi ilé.
100. Ẹ jọ̀ọ́ ẹ gbà mí, ṣé ìyàwó lélẹ̀? Ẹ ṣé ìyàwó lélẹ̀? Ah, ó dà pé nǹkan tí ń ṣe orí ẹ̀. Ó dà pé orí ẹ̀ ti ń dàrú.
Èmi?
Yes, orí ẹ̀ ti dàrú. Ìyàwó lélẹ̀ ti yàwó.
Èmi? Òkìkí Ọlá, you are mad. You are foolish. You are stupid. Òkìkí Ọlá, ìwọ gógógógó ni Sọ fún ẹ, wèrè gógó ni. Òkìkí Ọlá, ó gbá mi létí.
Tó bá tún sọ méjì, màá tún gbẹ sí.
Ó gbá mi létí. Lónìí máa fi wèrè yẹn. Ṣé bẹ́ẹ̀ mi ni wèrè? Òkìkí Ọlá, èmi ni wèrè. Máa fi wèrè yẹn. Òkìkí Ọlá, ó gbá mi létí. Èmi wèrè. Òkìkí Ọlá, lẹ́nu ẹ̀. Lẹ́nu ẹ̀, èmi ni wèrè.
Kí ló ṣẹlẹ̀?
Òkìkí Ọlá pè mí ní wèrè.
Mo gbọ́ gbà á, mo láwo lọ bọ́lẹ̀.
Máa fi wèrè yẹn hàn Òkìkí lẹ́nu. Lẹ́nu ni Òkìkí Ọlá.
Mo ní kí ló fàjà?
Bàbá, ó frustrate mi ní náà.
Ọ̀rọ̀ dáadáa ọlọ́sọ lẹ́nu ẹni wọ́n ń ta sílẹ̀ ti pa lẹ́kùn bí wọ́n bá fẹ́ra 15 yìí bá mẹ́ra 10 yìí ra 10 sílẹ̀ tí wọ́n ní wọ́n fọ́ sílẹ̀ tiẹ̀. Ah, ìwọ̀n ṣíwò sí gbọ́ mi létí sọ bá rẹ̀ lọ́wọ́ mi nílẹ̀.
Ọ̀rọ̀ eyé yín, mo lóye frustrate mi.
Èmi lọ̀rọ̀ Ọ sọ pé èmi lọ̀rọ̀ eyé àbí èmi lọ̀rọ̀ eyé ìbọ̀sọ̀ ọlẹ́.
Ẹ sọ̀rọ̀ sílẹ̀ tí.
Ah, Daddy, daddy, daddy.
Ẹ ń sìn ọ́ ní.
Ilé o, ilé kótópó. Ilé mo kágò nínú ilé yìí o. Àgọ́ àgọ́yà fẹ́ni tó wọlé. Mo kí takọtabo nínú ilé yìí o. Àgọ́ àgọ́yà fẹ́ni tó wọlé. Àgọ́ àgọ́yà nínú ilé yìí o. Mo kéèyàn àtàtà nílé kó tó pọ̀. Ṣẹ́yìn nìkan lẹ́ ń bẹ lábàání, ṣẹ́yìn nìkan ló ń gbẹ́bọ ìsọ̀rọ̀ fún. Oní ariwo ọ̀la ìjọ̀gbọ̀n, wèrè pé yọ̀ọ̀yọ̀ yìí ń fẹ́jú tuntun. Mo kílẹ̀ mo kágò nínú ilé yìí o. Àgọ́ àgọ́yà fẹ́ni.